Ẹgbẹ́ àwọn ọ̀dọ́ agùnbánirọ̀ tó wà ní igun ètò ìṣàkóso ètò ìṣúná lọ́nà tí ó yẹ fáwọn ọ̀dọ́ ni wọ́n gbé ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí kalẹ̀, eléyìí tó ní àkòrí ọ̀nà ìfowópamọ́ àti ìṣàkóso ètò ìṣúná, ìmọ̀ ìṣúná àti ìdàgbàsókè owó ná lọ́nà tó mọ́gbọ́n dání. Adarí àwọn ọ̀dọ́ agùnbánirọ̀ níjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta ṣàlàyé lórí pàtàkì ìlọ́wọ́sí àwọn ènìyàn nínú ètò ìṣúná, ó sì kìlọ̀ fún àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè yìí láti lòdì sí ìná owó nínà àpà, eléyìí tó pè ní níná owó lọ́nà tí kò níròrí. Ó ṣàlàyé pé ìfaradà àti ìṣètò owó lọ́nà tó dáa ní ọ̀nà kan ṣoṣo láti yàgò fún ìṣòro wíwá iṣẹ́ ọ́fíìsì àti iṣẹ́ alákọ̀wé lẹ́yìn ètò ìsìn ilẹ̀ baba wọn tán. Nígbà tó ń sọ̀rọ̀, ó fi kún un pé bí àwọn ọ̀dọ́ bá lè ní àṣà fífi owó pamọ́ pẹ̀lú ìlànà tó péye, wọ́n lè kó ìpìlẹ̀ owó jọ láti bẹ̀rẹ̀ iṣẹ́ tàbí ọjà tí wọ́n bá fẹ́ ṣe lẹ́yìn tí wọ́n parí ìlú ọlọ́dún kan wọn tán. Olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì níbẹ̀ àti aṣojú iléeṣẹ́ Moniepoint, Ọ̀gbẹ́ni Ọmọ́táyọ̀ Akin, ṣe àfihàn ọ̀nà sí ìdàgbàsókè ọrọ̀ ajé, ó sì gba àwọn ọ̀dọ́ níyànjú láti lo àwọn ọ̀nà ìfowópamọ́ orí ẹ̀rọ ayélujára láti máa ya apá kan nínú owó oṣooṣù wọn sọ́tọ̀ fún lílò lẹ́yìnwá ọ̀la. Ààrẹ àwọn ọ̀dọ́ agùnbánirọ̀ níjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta, Favour Ahabue, dúpẹ́ lọ́wọ́ àwọn agbátẹrù ètò náà àti iléeṣẹ́ Moniepoint fún fífi agbára ọrọ̀ ajé ró àwọn ọ̀dọ́ agùnbánirọ̀ náà àti àwọn ọ̀dọ́ tó wà níkàlẹ̀, àti láti fi hàn pé ètò ìmọ̀ ẹ̀kọ́ jẹ́ irinṣẹ́ kan pàtàkì fún ọjọ́ iwájú rere. Ètò ìdàgbàsókè àwùjọ yìí bá ìlànà National Peer Group Educator Program on Financial Inclusion mu gẹ́gẹ́ bí ìfọwọ́sowọ́pọ̀ láti mú ìṣúná dé ọ̀dọ̀ àwọn ọ̀dọ́. Yẹmí Dálẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.